Fún àṣekágbá ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo nínú ààfin Àtaọ̀jà ìlú Òṣogbo ní ayẹyẹ ọ̀hún ti máa ń gbéra sọ, níbi tí àwọn ìyánífá àti àwọn àgbà awo pẹ̀lú àwọn arúgbáàánú ti kọ́kọ́ léwájú, tí wọ́n sì jáde síta lẹ́ẹ̀mẹ́ta láti wá tú ọ̀nà kalẹ̀ kó tó di pé arúgbá tuntun ọ̀hún ó jáde. Bí ó tilẹ̀ jẹ́ wípé arúgbá tuntun làwọn èèyàn ń retí kó gbé igbá Ọ̀ṣun jáde, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ ńgbà tí ẹlòmíì bá gbé, nígbà tí àfihàn wà wípé nítorí pé arúgbá tuntun ọ̀hún sì kéré ni wọ́n fi bá a gbé díẹ̀ kó tó di pé yóò wá gbé dé ojúbọ. Lẹ́yìn náà làwọn èèyàn mọ̀ tàka sẹ́yìn ni wọ́n sì mọ̀ ṣe ìwúre gbogbo ohun tí wọ́n bá ń fẹ́ láti tún ré ibi dànù lákòókò tí wọ́n ń gbégbá lọ. Wàyó, Àtọjà lóòṣogbo àtàwọn olórí wọn ni wọ́n ń kọ̀wọ́rìn lọ sí ojúbọ. Yàtọ̀ fún igbá èyí tí arúgbá Ọ̀ṣun gangan ó gbé wá sí ojúbọ, àwọn igbá míì tó kù náà tún máa ń gbé wọn wá sí ojúbọ Ọ̀ṣun Òṣogbo láti wá fi tọrọ ẹ̀bẹ̀ àbí àwọn nǹkan míì tí wọ́n bá ń fẹ́ lọ́wọ́ òrìṣà omi ọ̀hún. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ògbèrò ní ojúbọ Ọ̀ṣun Òṣogbo báwọn èèyàn ti ṣe túyáyá túyàyà síta níkàlẹ̀ nínú ojúbọ láti rí àwọn èèkàn ìlú tọ́rọ̀ kàn níbi ayẹyẹ tó ń wáyé nínú ojúbọ Ọ̀ṣun Òṣogbo. Lẹ́yìn náà ni àwọn Ọ̀ṣun Cultural Troupe ó tẹ̀síwájú ní àlejò lárayá nínú ojúbọ àti arúgbá bá sì ti gbégbá lọ tí àwọn yóò tọrọ ẹ̀bẹ̀ gbogbo nǹkan tí wọ́n bá ń fẹ́.